Sìn wá, a ò sin Ọlọ́run mọ́. Olóńfà tí ó yẹ pé mo tá ń béèrè tó ń sá fún wa. Tó bá sin Ọlọ́run, ẹ wọ́n sì báyìí, àdúrà àwọn olùṣọ́ àgùntàn ń gbà ju àwọn ọmọ ìjọ lọ. Ẹ lọ wò dáadáa, sólùṣọ́ àgùntàn yẹn máa ń forí balẹ̀ ní gbogbo service tó ń ṣe, tó ń forí balẹ̀. Tọmọjọ́ náà bá ráàyè tó bá ń sin Ọlọ́run, àdúrà ẹ̀ náà máa gbà. Tẹ bá wo dáadáa, tẹ bá wo àsìkò kan, àdúrà àwọn ọmọ ìjọ máa ń gbà, àwọn ọmọ ìjọ tó bá ń sìn ni o. Ẹ̀sìn, ẹ̀sìn Olúwa Ọlọ́run bàbá wa lọ́kàn Ọlọ́run fún ọ̀run ayé rí, gbogbo ayé lè wá rírí lábẹ́ agbára náà. Ẹ gbọ́dọ̀ sin Ọlọ́run ní ẹbọ àyè mímọ́ kẹ́ lè rí èrè ìjọ mímọ́. Ẹ̀sìn ìrọ̀lẹ́ ni, ẹ̀sìn àṣálẹ́ ni, ẹ̀sìn òwúrọ̀ kùtùkùtù, 5:30 ní kùtùkùtù ìdájí. Tó bá ń sin Ọlọ́run, wàá rí èrè. Ẹ mọ̀ pé olùṣọ́ àgùntàn ráyè, ọmọjọ́ náà gbọ́dọ̀ ráyè. Ẹ wo orú ẹ̀sìn báyìí, tó bá pọ́n lọ bí iṣẹ́, wàá ti kó èso ẹ wá láti ọjọ́ Tuesday ní àṣálẹ́. Ìgómi àti one church, ìmọ́lẹ̀ náà ti wà ń bẹ̀ tí ẹni pé òun kò gbàdúrà fún, kò gbàdúrà sí ìmọ́lẹ̀ yẹn, kó ń bẹ̀ ń tiẹ̀, wàá máa gbèsè. Nígbà tó bá dẹ̀ ń tan náà, wàá tan náà yẹn sínú ẹ̀. Sọmọ ó gbọ́dọ̀ sìn. Yes, bàbá.
Ẹni tó ń tọrọ àánú fún gbogbo ènìyàn.
Ó ń tọrọ àánú. Ẹyẹ ó ti rá àánú gbà already. Ó rí àánú ibi tí àánú sọ̀rọ̀ sórí àánú tó bá fẹ́ lóyún.